Èmi mo kọ́kọ́ sport Pàṣẹ́rò yìí o. Ẹbí mi pé ta ni Pàṣẹ́rò náà? Ṣadé ni.
Èmi ni Ṣadé Ọmọláfẹ́.
Ok, èmi níyàwó kan lé, èmi yìí ń propose láti jẹ́ kí kejì wọlé. Tìyẹ́ tinúlé ni ò tí gbà. Ìwọ rí ẹ tinúlé tó tẹ̀kẹ̀ yìí sí pẹ̀lú ẹ̀ tó ní títí ta máa bọ̀.
Instead of you stepping aside completely for me, why not sún díẹ̀ fún mi kájọ jókòó?
Gẹ́gẹ́ bí MC ṣe sọ lẹ́ẹ̀kan, èmi ni mo mọ ọkọ dáadáa, mo dẹ̀ tún mọ ìyàwó náà, mo tún wá mọ ìgbà tó ń fẹ́ra wọn.
Sórí, ó ti pẹ́ tí mo ti ń lé ìrètí. Mo ti náwó fún màmá ẹ̀ dáadáa. Nǹkan tó wá ná fún màmá ẹ̀ yẹn kékeré nìyẹn o. Mo ready láti ná mọ́ àmọ́.
Ṣe rí, èmi ò wá tún lè padà lọ sí ọ̀dọ̀ ẹnìkan sì kí ní mò ń dáná ìyàwó, kó má dà yẹn kó rí tèmi kan ọ̀fẹ́ pé mọ́.
Ṣé o ti gbàgbé ni? O ti gbàgbé àjọsọ wa?
Ìgbà wo lẹ tún mọ eléyìí?
Ń wọ́n mà búdà mo pè mo ti gbé ẹnu kí n tó mọ̀.
Wọ́n pe èèyàn kan ní Òjé Marina fẹsẹ̀ gúngò kíbẹ̀ má ṣe ìgẹ̀ abẹ́gilódò má bẹ̀rù èpè tálẹ̀mọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀.
Kí èmi kìíní tó lanu pàkà pé mo fẹ́ràn obìnrin kan, obìnrin ọ̀hún pàápàá ti ṣoríire.
Ó jẹ́ ká gbọ́ gbogbo nǹkan tó ń lọ. Ó dẹ̀ wá ń fẹ́ ìyàwó fún ọkọ ẹ̀. Bolo ti gbọ́rú ẹ̀ rí.
Nítorí ẹ̀ bá sáà ti ká sọ̀rọ̀ pé ó lẹ́jẹ̀ lákọ̀ bá sáà ti ká sí ó ti tán.
Yé! Kí lélẹ̀? Ẹ̀jẹ̀ rẹ̀.